Kí ló já ilé jẹ? Ọ̀gbẹ́ni, kí ló dé? Lójú pé mi bẹ́ẹ̀ pé mo dákú, kí ló ṣẹlẹ̀?
Ìwọ ti jí?
Mo sì ń sùn lọ́wọ́. Orí èèyàn lórí ìjókòó tó ń jẹun oníṣó ti jí.
Sórí pé àṣìfẹ́ ìyàwó ni wọ̀ yìí.
Ẹ́.
Tí mo sọ fún ẹ pé mò ń lọ bìkan as early as 8 a.m., mo gbọ́dọ̀ ti wà ń bẹ̀. Ó dẹ̀ jí, ò lè jí mi.
Ìwọ tó sùn kalẹ̀ bí erin látàrọ tó ń lu bí jẹnẹrétọ̀ tó ti fẹ́ bàjẹ́. Ọ mọ̀ pé appointment ń gbà yẹn. Àbí tó bá yẹ pé wà responsible ni, wàá lọ lánàá, wàá mọ tí yóò kó tó wálé. Níwọ̀n tó mọ̀ pé òun jíjáde láàárọ̀ ọjọ́ kejì, ṣọ́rọ̀ rẹ̀ ká ẹ lára.
Tell me something.
Àbí o mọ̀ pé o náà láàmú ń bẹ̀? Kò sálàmù lórí fóònù ẹ̀ tó lè set tó lè jẹ ní time tó fẹ́ kó jẹ. Ṣé mi jẹ́ human alarm? Ok, kí wọ́n máa sùn. Kémi wá dúró tí ẹ bá bí akọ́dà ọba. Kí n máa bẹ́ẹ̀ wo time kí kóòlù kí n jí ẹ. Ó mọ nǹkan tó ń ṣe.
Ok, èmi ò lè set alarm nìyẹn. Ìwọ gẹ́gẹ́ bí ìyàwó tó dáa lọ́dẹ̀dẹ̀ ọkọ tó dẹ̀ mọ̀ pé mo ní ohun tí mò ń lọ ṣe, ṣé ẹ̀tọ́ ẹ̀ ò jí mi?
Ẹ̀tọ́ mi ò jí ẹ o.
Eh?
Tí wọ́n bá jẹ́ ọkọ gidi tó kì í ṣàṣìgbé ọmọ wọ́ọ̀dù, wàá mọ̀ wípé ọkùnrin gidi ò kí ń mọtí yókẹ́ri tó bá ní appointment láàárọ̀ ọjọ́ kejì. Tọkùnrin bá máa ṣe fàájì níwọ̀n ni. Ọkùnrin tó bá jọkùnrin gidi níwọ̀n.
Ah! Àtijẹ àti mu, wàhálà tiẹ̀, wàhálà inú ilé yìí ni mò ń bá káàkiri.
Ẹ́, kí ló wí náà? Wàhálà ta ni?
Kí ló gbọ́?
Jọ láti jọ́ tó ti ń pawó ẹ̀, ó fún mi tọrọ rí pé gbà ó fi kún owó ṣọ̀pẹ̀ o.
Ah!
Tó fún mi rí.
Obìnrin.
Ọkùnrin.
Mi ra góòlù fún ẹ rí.
Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́.